Ìrọ̀rùn dé, ìjọba Adeleke, àdúpẹ́ lọ́wọ́ yín o, ìdójútòfò ìlera ti gbàrà ọ̀tún.
Bẹ́ẹ̀ni, tá a bá rẹ́ni rani lẹ́rù ká ṣọpẹ́ ló tọ́ la fi ń dúpẹ́ lọ́wọ́ ìjọba Adémọ́lá Adélékè fún ti agbára ọ̀tun tí wọ́n gbé wọ ètò ìdójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, OHIS, pẹ̀lú owó ìdákọ̀mu ₦57,600 fún mọ̀lẹ́bí àti ₦12,066 péré fẹ́nìkan. Odindi ọdún kan la fi gbàtọ́jú, kódà tá a bá tún nílò iṣẹ́ abẹ. Ẹ tètè wá pọnmílẹ̀ dòǹgbẹ kẹ́ ẹ forúkọ sílẹ̀ kẹ́yìn náà lè jàǹfààní ìdójútòfò ìlera OHIS. Ẹ kàn sọ́fíìsì àjọ OYSHIA ní Secretariat Àbẹ̀rẹ̀ tàbí kẹ́ ẹ pé nọ́mbà tó ń lọ lójú ìwòran yín yìí. OHIS dé, ìmọ́lẹ̀ dé.
Ìjọba Adeleke, àdúpẹ́ lọ́wọ́ yín o, ìdójútòfò ìlera ti gbàrà ọ̀tún.
Ẹlẹ́mẹ̀wọ̀n ẹ̀yin tèmi nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú déédé àsìkò yìí. Mo kí ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, OHIS dé, ìmọ́lẹ̀ dé. Bẹ́ẹ̀ ni, tá a bá sọ pé OHIS dé, kí ló dé yẹn? Ìlera pípé ló dé. Tá a bá sọ pé OHIS dé, kí ló dé? Àlàáfíà tí ò yẹ̀gẹ̀rẹ̀ ló dé. Èyí tó túmọ̀ sí wípé àtèmi àti yín kájọ wà lálàáfíà, kó má dànù, kí nǹkan má ṣe wá, òun ló dé yẹn nípasẹ̀ àjọ tó mójútó ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun Health Insurance Agency náà la ṣe gbé ètò yìí kalẹ̀, Ọ̀ṣun Health Insurance Scheme. Báwo ló ṣe wá ń lọ lórí ẹ̀? Ṣe bẹ́ẹ̀ ti mọ̀, láì ṣẹ̀ṣẹ̀ máa fòlòlò fọ̀hùn, láì ṣẹ̀ṣẹ̀ máa dé ìnà pẹnu, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpọnmi ilẹ̀ dòǹgbẹ lórí ìlera ara ẹni, òun là ń bára wa sọ lóòrèkóòrè lórí ètò yìí, torí pé ẹni tó bá wà lálàáfíà òun ló ní igbó òkè ọ̀hún. Bẹ́ẹ̀ ni, àlàáfíà ó ju ohun gbogbo lọ. Tó o bá ti ní ìlera, kò sí wàhálà kankan mọ́. Ni wọ́n ṣe wá ń bá wa sọ o ní gbogbo ibikíbi tá a bá ti bára wa, wípé tá a bá ti forúkọ sílẹ̀, ṣé ẹ mọ̀ pé owó ìtọ́jú ara ẹni, owó gọbọi ẹni téèyàn bá dé ilé ìwòsàn kí ilé ìwòsàn, ó kọjá àfẹnuròyìn. Ṣùgbọ́n tó o bá ti lórúkọ lábẹ́ ètò Ọ̀ṣun Health Insurance Scheme, eléyìí tí àjọ Ọ̀ṣun Health Insurance Agency tí wọ́n gbé dání, tó ní ṣe pẹ̀lú ìdójútòfò ìlera, owó péréte, owó ìdákọ̀mu ni wàá fi máa gba ìtọ́jú èyíkéyìí àìsàn tó bá ń ṣe ẹ́, kódà tó bá tún nílò iṣẹ́ abẹ fódìdí ọdún kan gbáko. Tó bá jẹ́ pé yọ ẹnìkan ní 12,066 naira péré lẹ́ẹ̀fì máa gba ìtọ́jú láìsí wàhálà kankan. Èyí pọ̀ àbí ọ̀pọ̀? Tó bá wá jẹ́ pé family, bàbá, ìyá àti ọmọ mẹ́rin tọ́jọ́ orí wọn ò tí ì kọjá ọdún 18, ₦57,600. Oríire ńlá lèyí, ìdùnnú lèyí, ìfọ̀kànbalẹ̀ lèyí. Má sọ pé ò gbọ́, tètè wá forúkọ sílẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera kí àìsàn má bàa ṣe wá, pàápàá jùlọ gbogbo àwa tá à ń sá sókè sódò, tí à ń lọ káàkiri, mo lè gòkè, mo lè sọ òkè tá alájàpá ò lè gùn, mo ti gùn, mo ti sọ, ara ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ̀yin ajíwárí especially, ṣé ẹ mọ̀ pé kò easy láti máa wakọ̀ lọ káàkiri láti Òṣogbo lọ sí Ìwó, láti Òṣogbo lọ sí Iléṣà, láti Òṣogbo lọ sí Ifẹ̀, láti Òṣogbo lọ sí Ìlá, láti Òṣogbo lọ sí Kìrun, káàkiri gbogbo ìlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti ẹ̀tún wá ń kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, à ń lọ sáwọn ìpínlẹ̀ káàkiri? Ẹ rí wípé kò rọrùn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti tọ́jú ara yín, tẹ́ ẹ bá ti forúkọ sílẹ̀, ìjọ tó bá tiẹ̀ ṣe yín kú ọ́, ìjọ tára bá béèrè, ẹ ó rí nǹkan fall back on, ẹ ó rí nǹkan fẹ̀yìntì. Ẹ tètè lọ forúkọ sílẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera. Kò wá yọ ẹ̀yin alájàpá náà sílẹ̀. Ẹ̀yin ìyá mi tẹ̀ ń ná gbogbo ọjà káàkiri, ọjà àgbèríko lánàá, lónìí, lọ́la, ẹnu iṣẹ́ lẹ́wà, ẹnu ọjà lẹ́wà, ẹ má pẹ́ ẹ̀ gbọ́. Kódà gbogbo oníṣẹ́ ọwọ́ pátápátá, oníṣẹ́ oṣù, ò bá máa jẹ́ bíríkìlà, ò bá jẹ́ kápẹ́ńtà, ò bá jẹ́ wẹ́ldà, èyíkéyìí iṣẹ́ tó yàn láàyò, onílé ìlera pípé. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá ti fowókọ́lẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera, ẹ ti láǹfààní láti máa gba ìtọ́jú lọ. Àmọ́ tẹ́ ẹ bá fowókọ́lẹ̀, báìsàn bá yọjú lásìkò yìí, 200,000 ọ̀ka, 500,000 gan ọ̀ka ń gbà míì, kọ́lọ̀ dákun má fa ìsàn ṣe wá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti dójú tòfò ìlera pẹ̀lú ₦12,066 fẹ́yọ ẹnìkan, àbíkẹ́ ₦57,600 fún gbogbo àwa mọ̀lẹ́bí, kódà tó fi mọ́ ìyá lọ́mọ, olóyún, aláboyún, aboyún mosù mọ́mọ́jọ́, tẹ́ ẹ ti lọ rèé fowó kọ́lẹ̀, gbogbo ètò ìtọ́jú aláboyún látòrí prenatal, antenatal àti postnatal, gbogbo ẹ̀ pátápátá ti wà lábẹ́ ètò yẹn láìsí wàhálà kankan. Balaboyún bá tún bímọ ńkọ́, tí ọdún kan ò tí ì pé, ọmọ náà ò pò ń lo, òun náà tún máa gba ìtọ́jú lọ. Kódà dádì baby, bàbá baby, báwọn gan tó bá ṣe wọ́n kú ọ́ lábẹ́ ètò yẹn, torí pé family ni wọ́n forúkọ rẹ̀ lẹ̀, bàbá, ìyá àtọmọ mẹ́rin, ẹ gbọ́, àwọn gan tún gba ìtọ́jú lọ ní mọ́sùnlé. Gbéra báyìí, Tètè máa lọ sọ́fíìsì ìdójútòfò ìlera tó wà ní sẹkítẹ́rìàtì Abẹ́rẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun, àbí ní local government tọ̀dọ̀ tiẹ̀, ibikíbi tó rí ọ wà, àwọn èèyàn wa wà ńbẹ̀ láti forúkọ yín sílẹ̀. Kò ní sí wàhálà kankan láṣẹ Ọlọ́run Ọba. Wọ́n tiẹ̀ ń retí yín. Ṣùgbọ́n tí ẹ bá ń fẹ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́, nọ́mbà kan ti wà lójú ìwòran, ẹ máa kọ́ kẹ́sì máa pè lórí ọwọ́ yín. Ẹ wò, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún, tí n bá padà dé, èyí tí mo gbé dé wìrìwìrì ni, ẹ gbádùn ẹ̀. OHIS dé, ìmọ́lẹ̀ dé.
Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí fún yín nígbà tá à ń polongo ìbò wípé ìlera pípé yóò jẹ́ tiwa nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fi ń dá yín lójú wípé OHIS gbàrọ̀ ọ̀tún. Àǹfààní tí wàá dé fún gbogbo wa báyìí o láti jẹ àǹfààní ìlera tó péye pẹ̀lú dídarapọ̀ mọ́ àjọ adójútòfò ìlera tá à ń pè ní OHIS. Àìsàn tí kò gbóògùn kò ní dé wá nípínlẹ̀ Ọ̀ṣun. Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà.
OHIS dé, ìmọ́lẹ̀ dé. Ẹ káàbọ̀ padà láti ojúde lọ́hùn-ún sórí ètò Akitiyan OHIS. Ó ń tẹ̀síwájú, kò padà. Orí ọwọ́ akitiyan ẹ̀ náà la wá wà, torí pé ojoojúmọ́ wọn ò sùn, wọn ò dákẹ́, wọ́n ń ṣiṣẹ́ lọ́tún lọ́sì láìsùn láìwo lórí bí ìlera pípé yóò ṣe dé bá èmi àti ẹ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n wá gbé ìgbésẹ̀ kan, akitiyan ńlá tí ó gba kí mú ìròyìn ẹ̀ wá fi tó yín létí. Wọ́n ṣe àbẹ̀wò gbogbo ìgbìmọ̀ aláṣẹ OHIS pẹ̀lú Executive Secretary Dr. Razak Akíntúndé Akíndélé. Wọ́n ṣe àbẹ̀wò sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun láti lọ rèé bá gbogbo àwọn aṣòfin wa pátápátá, àwọn honourable tí wọ́n wà nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n ń ṣojú èmi àti yín ní gbogbo constituency wa nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun. Àbẹ̀wò ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn tí ẹ ń ṣe fún ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ Dr. Razak Akíntúndé Akíndélé, tí wọ́n jẹ́ akọ̀wé àgbà àjọ OYSHIA, Executive Secretary níjẹ́bẹ̀ fún àjọ OYSHIA ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lábẹ́ ìdarí the Right Honourable olórí ilé ìgbìmọ̀ aṣòfin Adéwálé Ẹgbẹ́dùn. Wọ́n ní wípé àwọn mọrírì wọn, torí pé àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fún àwọn ló jẹ́ kí ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun kó rẹ́sẹ̀ walẹ̀, kó sì máa kẹ́sẹ̀ járí ní gbogbo ẹlẹ́kajẹ̀ka. Wọ́n wá ṣàlàyé fún wọn o wípé lára akitiyan tí àwọn ń ṣe láti jẹ́ pé gbogbo wa ká wà ní àlàáfíà ni wípé bí àwọn ṣe ṣàkíyèsí wípé iye èèyàn tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun ó lé ní mílíọ̀nù 5 dáadáa, kódà ó ti fẹ́ súnmọ́ mílíọ̀nù 6. Wọ́n ní wípé èròǹgbà àwọn, àfojúsùn àwọn ni pé ó kéré tán èèyàn mílíọ̀nù 3 ó gbọ́dọ̀ fojú kọ sílẹ̀, ó gbọ́dọ̀ jẹ àǹfààní yìí, kó kárí ilé, kó kárí oko, kí gbogbo wọn wà lálàáfíà. Nígbà tí àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wọ́n ti wá sọ gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé. Wọ́n ṣàlàyé bí wọ́n ṣe forúkọ àwọn èèyàn tí wọ́n jẹ́ àkàndá, people living with disabilities. Wọ́n ṣàlàyé bí wọ́n ṣe forúkọ wọn sílẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera. Kódà àwọn tí wọ́n tún ní kòkòrò HIV, wọ́n ní kó má bàa di éèdì mọ́ wọn lára, wọ́n forúkọ wọn sílẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera láti máa gba ìtọ́jú lóòrèkóòrè kí wọ́n lè láǹfààní sí àwọn antiretroviral drugs lóríṣiríṣi. Wọ́n ní gbogbo àwọn àkàndá yẹn, wọ́n ní àwọn tún ti lọ gba àwọn èèyàn tí wọ́n máa ẹ̀mọ sign language, pàápàá jùlọ àwọn tí ò gbọ́ tàbá àwọn tí ò lè sọ, láti máa bá wọn sọ̀rọ̀ lórí bí wọ́n ó ṣe yé wọn pé tó lábẹ́ ètò ìdójútòfò ìlera o, bẹ́ẹ̀ ṣe ṣe ní tálàáfíà ó sì pé yín tí ó sì tó yín lára láṣẹ Ọlọ́run Ọba. Wọ́n wá dúpẹ́ dúpẹ́, wọ́n ṣàlàyé gbogbo àtúnṣe tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àtúngbéyẹ̀wò tí wọ́n ń pè ní reaccreditation gbogbo àwọn ilé ìwòsàn tí wọ́n bá àjọ OYSHIA dòwò pọ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera láti lè jẹ́ kí gbogbo wọn láǹfààní láti jàǹfààní ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n tún wá ṣàlàyé pé lẹ́yìn tí àwọn ti wá ṣe reaccreditation tán, táwọn ti rí àwọn tó lè wẹ̀ tí wọ́n yán kànkàn, àwọn tí wọ́n dáńtọ́, tí àwọn ti padà tún fowó kọ wọn sílẹ̀. Wọ́n wá ní àjọ OYSHIA lórí ètò OHIS pẹ̀lú àtìlẹ́yìn gómìnà Sẹ́nẹ́tọ̀ Nurudeen Adémọ́lá Jackson Adeleke, wọ́n ti ra irinṣẹ́ ìtọ́jú ìlera lọ́lọ́kan òjọ̀kan, èyí tí ń ṣàyẹ̀wò ara, èyí tá a fi ń ṣètọ́jú ara lóríṣiríṣi tọ́pọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti rà á fún àwọn láti pín fún ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn tó wà lábẹ́ ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí wọ́n wá tó kúrò lórí ẹ̀, wọ́n wá ní pé bí àwọn ṣe wá wá yìí, nígbà tí àwọn fẹ́ kó jẹ́ wípé ó kéré tán èèyàn bíi mílíọ̀nù 3 nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n lórúkọ lábẹ́ ètò yìí, wọ́n jàǹfààní ìdójútòfò ìlera yìí. Wọ́n ní àwọn wá bá gbogbo ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, torí pé àwọn rí wípé wọ́n pilẹ̀ wá aṣojú àwọn èèyàn wọn náà ni.
Aṣojú ni wọ́n, honourable ni wọ́n, àwọn èèyàn wà ní constituencies wọn, agbègbè ìdìbò wọn níbi tí wọ́n ti wá, ẹkùn ìdìbò wọn níbi tí wọ́n ti wá. Wọ́n wá ní àwọn rọ̀ wọ́n pé kẹ́nì kọ̀ọ̀kan wọn, àwọn 26 tí ń bẹ ń bẹ, 26, wọ́n ní kẹ́nì kọ̀ọ̀kan wọn kí wọ́n rí dájú pé wọ́n fi orúkọ èèyàn 100 ó kéré tán láwọn agbègbè tí wọ́n ti wá, àwọn ẹkùn tí wọ́n ti wá, ẹkùn ìdìbò wọn, wọ́n forúkọ wọn sílẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera, pé eléyìí ó tún ṣàǹfààní fún wọn pẹ̀lú gbogbo akitiyan táwọn náà ń ṣe láti mú mùkúntùn ìjọba àwa ara wa kó dé bá gbogbo agbègbè wọn. Dr. Razak Akíntúndé ṣàlàyé wípé ẹ̀ ń ṣe ìrónilágbára fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín ní constituencies yín lóríṣiríṣi ọ̀rọ̀ ìdàgbàsókè, ètò ẹ̀kọ́, irinṣẹ́, iṣẹ́ ọwọ́, ẹni kọ́ṣẹ́ ọwọ́ ẹ fún nírinṣẹ́, alálùpùpù ẹ gbé fún, ẹlẹ́rọ ata ẹ rà fún, onímọ̀síìnì ìránṣọ ẹ rà fún. Wọ́n wá ní wípé kí wọ́n wá lè lálàáfíà fi ṣe àwọn iṣẹ́ yìí, ẹ forúkọ wọn sílẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera, torí pé ẹni ó lálàáfíà nìkan ní gbádùn iṣẹ́. Wọ́n lù wọ́n lọ́gọ ẹnu, wọ́n sì rọ̀ wọ́n pé kí wọ́n rí i pé wọ́n ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn 26 bá fi orúkọ èèyàn 100 ẹnì kọ̀ọ̀kan sílẹ̀ lágbègbè rẹ̀, ṣé ẹ mọ̀ pé díẹ̀ ló kù kó pé 3,000? Èyí náà kú òun mẹ́nu nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí orúkọ wọn tí ó ti wà lábẹ́ ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
And I think by now we have registered about 100 people living with HIV free of charge, the way we have registered the pensioners. Also, recently, we have, on behalf of the government, engaged people with disabilities. And there are about four, five categories of these people. We still had a meeting with their representative 2 days ago at the agency. The people who are physically challenged, those who have polio, problem with mobility and things like that, the albinos, the àfín, those are the albinos. Those who have spinal cord injury, maybe from accidents or anything, they are also there. And then the blind and the deaf. All these people have different challenges, and interacting with them gave us a lot of insight into some of their problems. For instance, we had that one patient who was deaf and dumb died while giving birth at home. And when we investigated, I mean, it was so pathetic that the person actually went to the hospital, but nobody understood what she was saying. The husband was also deaf and dumb. The doctor didn't understand. The nurses didn't understand. So in frustration, they left the hospital. And they were only left at the mercy of neighbors who could not help when the woman was bleeding and actually bled to death following the childbirth. So we are intending to engage the training of health workers in interpretation, sign language. I just discussed that with the government recently, that we may have to engage nurses from government hospitals to train them about sign language, so that when these people come, they will be the ones that will be interpreting for them. A lot of them don't go to the hospital because of this challenge. Some of the people who have a eye problem may not be totally blind. And if we examine them, there might be need to put some things that will increase their vision. For instance, we go put contact lens in some people whose problem is with the anterior chamber, and that will increase their sight. Some people who are deaf, it's not that they are permanently deaf, it might be a conduction problem. So if you put hearing aid, it will amplify whatever information they get to the brain so that they will hear properly. These are some of the things that we also intend to do. And we are collating their list. And apart from the fact that we take care of their minor ailments, malaria, typhoid, and whatever when they have it, we also look into their peculiar problems, and we are on that. We also intend to get pregnant women into this scheme compulsorily, so that anybody that gets pregnant must be, because they are vulnerable too. A lot of things happen during pregnancy and childbirth that if they don't have good health care, I mean, it will be sad stories. So they were doing it phases. And you know, when we do all these things, it's actually capital intensive. That is why we have run to you, sir, that it will also increase our capital base if each honorable in his constituency register minimum of 100 people. The decision of who and who are part of this 100 will be your own discretion.
But whenever this is to be done, we can come there and amplify it and sing the song to everywhere in the country, everywhere in the world, that this is what our honorable members are doing for their constituency in Osun State. And I'm sure when we do that, other people from other states will also, I mean, take a cue from us and follow what we have done. So these are part of what we have come to discuss with you.
Nígbà tí wọ́n wá ń fèsì, the Right Honourable Adéwálé Ẹgbẹ́dùn tí wọ́n jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n kọ́kọ́ lu gómìnà lọ́gọ̀ọ́ ẹnu. Wọ́n gbé òṣùbàǹbà fún Sẹ́nẹ́tọ̀ Nurudeen Adémọ́lá Jackson Adeleke fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ńláńlá tí wọ́n ń ṣe, pàápàá jùlọ ọ̀rọ̀ ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ti ìdójútòfò ìlera yìí eléyìí tó ń lọ lọ́wọ́ káàkiri nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní wípé bí wọ́n ṣe ń ṣe yìí, àwọn náà ṣiṣẹ́ tán gẹ́gẹ́ bí ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà Sẹ́nẹ́tọ̀ Nurudeen Adémọ́lá Jackson Adeleke kí ètò ìdójútòfò ìlera kó lè kẹsẹ̀ járí. Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ Dr. Abdulrasaq Akíntúndé Akíndélé àti gbogbo ìgbìmọ̀ adarí àjọ OYSHIA ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún àbẹ̀wò alágbára náà tí wọ́n ṣe pẹ̀lú àwọn. Wọ́n á ní gbogbo ohun tí wọ́n sọ pátápátá, gbogbo ẹ̀ làwọn ò múṣẹ. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn ni wọ́n forúkọ sílẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera láti pọnmi ilẹ̀ dòǹgbẹ lórí ọ̀rọ̀ ìlera kó má bàa sí wàhálà kankan. Wọ́n mú dá wọn lójú pé ohunkóhun tí yóò mú kí iṣẹ́ náà kó kẹsẹ̀ járí, kó dàgbàsókè, kó lálàáfíà, àwọn ṣetán láti ṣe é pẹ̀lú àjọ OYSHIA ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
We extend our gratitude to the governor, Governor Senator Ademola Nurudeen Jackson Adeleke, for his genuine commitment to revitalizing healthcare in Osun State, evident in the enrollment of over 23,000 pensioners in OHIS. Under the leadership of the 8th Osun State House of Assembly, we will continue to support transformative policies and actions that benefit our people, ensuring that Osun State reclaims its forefront position in Nigeria. Once again, I warmly welcome you and look forward to our ongoing collaboration in advancing healthcare for the betterment of our great state. Thank you for coming, and I want to assure you that the 8th Osun State House of Assembly, we are willing, though we are going to have a robust deliberation about this, we are going to come up with our own ideas, and we invite you again to have a robust deliberation and to achieve same goal. But I think this is a beautiful initiative, and we are willing to partner with you.
OHIS dé, ìrọ̀rùn dé, ìjọba Adeleke, adúpẹ́ lọ́wọ́ yín o, ìdójútòfò ìlera ti gbàrà ọ̀tún.
Bẹ́ẹ̀ni, tá a bá rẹ́ni ránni lẹ́rù ká ṣọpẹ́ ló tọ́ la fi ń dúpẹ́ lọ́wọ́ ìjọba Adémọ́lá Adélékè fún ti agbára ọ̀tun tí wọ́n gbé wọ ètò ìdójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun OHIS, pẹ̀lú owó ìdákọ̀mu ₦57,600 fún mọ̀lẹ́bí àti ₦12,066 péré fẹ́nìkan. Odindi ọdún kan la fi gbàtọ́jú, kódà tá a bá tún nílò iṣẹ́ abẹ. Ẹ tètè wá pọnmílẹ̀ dòǹgbẹ kẹ́ ẹ forúkọ sílẹ̀ kẹ́yìn náà lè jàǹfààní ìdójútòfò ìlera OHIS. Ẹ kàn sọ́fíìsì àjọ OYSHIA ní Secretariat Abẹ́rẹ́ tàbí kẹ́ ẹ pé nọ́mbà tó ń lọ lójú ìwòran yín yìí. OHIS dé, ìmọ́lẹ̀ dé.
Ìjọba Adeleke, adúpẹ́ lọ́wọ́ yín o, ìdójútòfò ìlera ti gbàrà ọ̀tún.
Mo fẹ́ fi àsìkò yìí lu àjọ OHIS lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí. Gómìnà olóríire wa, His Excellency Senator Nurudeen Jackson Ademola Adeleke, wọ́n tì wọ́n lẹ́yìn dáadáa. Àwa ní House of Assembly bí náà, a ready láti tì wọ́n lẹ́yìn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Honourable Abiola Jeremiah Owóyẹyẹ láti ìjọba ìbílẹ̀ Àárín Gbùngbùn Ifẹ̀, mo ti ṣetán. Lágbára Ọlọ́run, tá a bá fi máa rí ọ̀la, 1.2, torí tí Dr. Akíndélé bá mi sọ nìyẹn, 1.2 á kàn wọ́n lára. Mo dẹ̀ ti bá àwọn èèyàn mi nílé sọ̀rọ̀. Bí mo ṣe fẹ́ ṣe ni pé àwọn tí wọ́n jẹ́ àwọn arúgbó wa nílé tí wọ́n nílò ètò yìí gan dáadáa, a fẹ́ jẹ́ kí wọ́n jẹ́ àǹfààní ẹ̀. Àwọn àkàndá náà tí wọ́n jẹ́ pé wọ́n ní ìpalára bákan àbí méjì náà, àwọn náà máa jàǹfààní ẹ̀. So a fi 100 bẹ̀rẹ̀ tó jẹ́ 100. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ bá wa yọrí ẹ̀ sí dáadáa.
Tó ẹ káàbọ̀ padà láti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun. Akitiyan OHIS fún tọ̀sẹ̀ yìí, nígbà tí àjọ OYSHIA tí wọ́n ṣàbẹ̀wò sí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ọ̀ṣun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ̀yin náà sì wá rèé, àǹfààní ńlá tún lè yí, torí wípé ààyè lè wà kọ́ má sọ̀rọ̀, ọ̀rọ̀ sì lè wà kọ́ má sáàyè. Nígbà táwa ráàyè díẹ̀ yìí, ẹja tún rọra wa létí o wípé àǹfààní yìí, má jẹ́ ó fò ọ́ rù, má sọ pé ò gbọ́. Ìlera ṣe kókó. Lọ́ọ̀rẹ́ forúkọ sílẹ̀ lábẹ́ ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ àjọ OYSHIA pẹ̀lú owó péréte, owó ìdákọ̀mu tó fi máa gba ìtọ́jú lórí èyíkéyìí àìsàn tó bá yọjú fódìdí ọdún kan gbáko. Ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, individual, ₦12,066 péré ni wàá fi forúkọ sílẹ̀. Tó bá jẹ́ pé àwa family, bàbá, ìyá àti ọmọ mẹ́rin, díndín ọmọ mẹ́rin tọ́jọ́ orí wọn ò tí ì kọjá ọdún 18, ₦57,600. Ẹ gbọ́, má sọ pé ò gbọ́, tètè lọ forúkọ sílẹ̀. Máa pe nọ́mbà tí ń lọ lójú ìwòran rẹ yìí, wọ́n ó ṣàlàyé fún ọ bí ó ṣe jẹ́ láìsí wàhálà kankan. Má fi ìlera rẹ tàfàlà, má fi játa, má fi lẹ́gbọ̀, má fi ọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú. A lọ lé lónìí, á pàdé ńjọ́ mẹ́jọ lórí ètò OHIS dé, ìmọ́lẹ̀ dé. Àtàwọn àti yín àní di olódì lẹ́yìn ara wa o. Títí ìgbà míì tá a tún pàdé, Túnjí Aboríṣàdé ló kọ mi. Ẹ kú kalẹ̀. OHIS dé, ìmọ́lẹ̀ dé.
Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí fún yín nígbà tá à ń polongo ìbò wípé ìlera pípé yóò jẹ́ tiwa nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fi ń dá yín lójú wípé OHIS gbàrọ̀ ọ̀tún. Àǹfààní tí wàá dé fún gbogbo wa báyìí o láti jẹ àǹfààní ìlera tó péye pẹ̀lú dídarapọ̀ mọ́ àjọ adójútòfò ìlera tá à ń pè ní OHIS. Àìsàn tí kò gbóògùn kò ní dé wá nípínlẹ̀ Ọ̀ṣun. Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà.
OHIS dé, ìmọ́lẹ̀ dé.